What's up, my people? Welcome back to this channel. So first time coming across this channel, kindly subscribe to this channel and turn notifications so you get notified whenever we drop new video on this channel. Ibrahim Chatta, ẹni ìmọ̀, cause ẹni tó bá ní ẹ̀bùn ìmọ̀ lè máa mọ̀ pé òun ní ẹ̀bùn yẹn, ṣùgbọ́n lára ẹni yẹn náà láti máa mọ̀ pé àgbẹ̀ fún yín sà, ẹni ìmọ̀ ní. Ibrahim Chatta actually announced his movie coming very soon to Prime Video. The title of the movie is Oshoronga. It will start showing on Prime Video on April 4th, 2025. At the beginning of the video, he greeted both Muslim, Christian, and even Ìṣẹ̀ṣes and all Nigerians. And he said, "My movie titled Oshoronga is coming to Prime Video starting from April 4th, 2025. The trailer will be out on April 1st. So you all should get ready. Oshoronga is coming very soon." Ẹ lọ wo movie yẹn, Oshoronga. It will be on Prime Video. On Prime Video that àwọn àtàwọn sọ pé, "Ah, mo like Ibrahim Chatta, mo like Ibrahim Chatta." Àwọn náà sọ nínú fídíò yìí, wọ́n sọ pé ẹ like Ibrahim Chatta, ibi tá a ṣe máa mọ̀ rí. Go and watch the movie. So like this video, subscribe to this channel and turn on notifications so you get notified whenever we drop new video on this channel.
Gbogbo wa la ó ṣoríire o, gbogbo wa la ó ṣoríire, gbogbo wa la ó ṣoríire o. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo wa, a kú àbájá. Mo ń fi àsìkò yìí kí wa pé Eid Mubarak. Ọlọ́run á jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ọlọ́run á jẹ́ kí a túbọ̀ rí Ramadan tó pọ̀ láyé o. Ramadan náà ló lọ o. Ọlọ́run bá dẹ́dá ó tí ì lọ o. Ọlọ́run kó ṣe nírọ̀rùn fún wa ká máa lè tẹ̀lé àṣẹ tòun Ọlọ́run. Mo wá kí gbogbo wa, gbogbo àwọn Muslim, mo kí wa. Àwọn ọmọ yàrá náà tó jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtíẹ́nì, àwọn tó jẹ́ Yahudi àti àwọn oníṣẹ̀ṣe, a kí gbogbo wa, gbogbo àwọn Nàìjíríà pátá, mo kí wa o. Olúwa jẹ́ kí ìlú wa ó túbọ̀ máa dáa sí i. Olúwa jẹ́ kí ìlú wa ó dáa. Olúwa ràn àwọn aṣíwájú wa lọ́wọ́. Olúwa fún wọn ní ìkápá. Olúwa ṣe ìkúnlọ́wọ́ fún wọn kán lè ṣe ohun tó tọ́ fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà ń bí. Ọlọ́run má jẹ́ á rí ìdààmú. Ọlọ́run kò fi wá láyà balẹ̀ nílùú ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́run fi wá láyà balẹ̀ ní gbogbo Nàìjíríà lápapọ̀, kọ́lọ́run fi wá láyà balẹ̀ ní Áfíríkà, kọ́lọ́run fi wá láyà balẹ̀ then all over the world. Ọlọ́run ṣe peace rẹ fún wa. Tó bá ṣe fún wa, ta ló fẹ́ ṣe? Ṣe fún wa o. Bákan náà, à ń fi èyí kí ṣàdúrà fún àwọn ọmọ ìyá wa ní Palestine, àwọn tó wà ní Palestine yẹn, kí Ọlọ́run bá dẹ́dà kó rọ̀ wọ́n lójú, kó heal gbogbo wounds wọn. Ọlọ́run má jẹ́ ká rogun, má jẹ́ ká rí dààmú. Ọlọ́run má dà á láàmú. Àmọ́ púpọ̀ ayé ti dé. Àwọn nǹkan tọ́lọ́run ṣàlàyé náà nìyẹn tó ń tú fún wa nínú wal asri innal insana lafi khusr illa alladhina amanu wa amilu salihati wa tawasaw bil haqq wa tawasaw bis sabr. Ọlọ́run bá ló sọ bẹ́ẹ̀, àdè lè change ọ̀rọ̀ ẹ̀ bàdà. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ṣùgbọ́n àwọn sign end time láti ń rí, ṣùgbọ́n Ọlọ́run bá kó ṣàjẹ́ kó rọ̀ wá lọ́rùn, máìka burú ṣe wá. Lẹ́ẹ̀kan sí, ẹ máa rántí pé àwa ò níbì kankan, Nàìjíríà náà la ní. Ọlọ́run kò bá tún Nàìjíríà ṣe, but Nàìjíríà náà ṣàdáyé ṣe, àwa náà ń ṣe pẹ̀lú àwọn ìlú míì náà ni. Ọlọ́run kò ṣàánú gbogbo aláyé táwa. Ọlá Kùránì Karim, ọlá àánú Ọlọ́run. So after saying that, mo máa ń rí comment gbogbo gbà lórí social media ṣá. Àyè máa sọ pé, "Ah, Ibrahim Chatta, give us a cinema film now, give kíní kan kíní kan kíní kan." I see that all the time. Recently mo post the poster Òṣòròǹgà. Àwọn wa ní, "Ẹ̀gbọ́n, do cinema film." Kí lẹ rò pé yẹn jẹ́? It was a film that I took to the cinema. Ó wá wà ní ọwọ́ àwọn Prime látijọ́. So ẹ mọ̀, lórí streaming platforms yẹn, a lot of paperwork, a lot of things la máa ń ṣe lórí ẹ̀. So ìgbà táwọn èèyàn bí pé, "Ibrahim, drop film, drop film now, àbí ṣe film fún wa?" Àmọ́ àrò pé ok, kódà gan mo ti fẹ́ gbà kó lọ́wọ́ wọn pé kí n fi sórí YouTube channel mi wípé kẹ́ẹ̀tì ẹ̀ lè rí wò. But nsìn báyìí, ó wà lọ́wọ́ Prime. Prime máa show ẹ̀ ní, wọ́n á bẹ̀rẹ̀ sí máa show ẹ̀ láti on the 4th of April. Now this is báyìí kì í ṣe sọ náà, loyalty test for my friends and fans. Ẹ lọ wo ni o, kẹ́ ẹ lọ bá mi wò ló máa dà o. Máa release the trailer ẹ̀ ní on the 1st of April. Eléyìí mo ń ṣe fídíò yìí láti kí gbogbo wa pé a kú ọdún. Dẹ́mu kàn ní kí n pass message yẹn. Ṣe rí, right now film season láwà. Tẹ́ bá ti lọ sinimá lọ wo Làbákẹ́ Olódodo Ìyábọ̀ Òjó, tẹ́ ń retí orí Múyìwá Adémọ́lá, tá ń retí fíìmù Ẹniọlá Àjàó, Kíní kan tips mo máa rógò Ẹnọlá, foríjì mi o. Fíìmù Ẹnọlá Àjàó ṣá àti ń sọ subhanallah mi ṣùrùkú. Ṣé mo ti ń darúgbó bá náà tí ní làákàyè tó bá mọ́ ni? So fíìmù Ẹnọlá Àjàó ń bọ̀, fíìmù Adémọ́lá Orí Rebirth ń bọ̀, fíìmù Ìyábọ̀ Òjó ti wà ní sinimá ń sìn pẹ̀lú àwọn èèyàn wa tó ń wà ní sinimá lọ́wọ́lọ́wọ́ báyìí. Film season la wà. All these films are good films. Ìmí wà tí mo ti fojú ara mi rí, ìmí wà tí pé mo kópa ń bẹ̀. Okay, so ẹ̀yin tẹ́ bá ti lọ sinimá, ẹ lọ wo àwọn films wa. Ẹ̀yin tẹ́ ẹ bá lọ sinimá, tẹ́ ẹ bá wà nílé, ẹ wo fíìmù mi láti on the 4th o. I love Ibrahim Chatta. Ibrahim Chatta is my favourite. Ìgbà tá a mọ̀ rèé o. You should strip my film. I don't want to sit here and begin to tell you that Oshoronga is a very good film. It's a powerful film. We put a lot of money. I don't want to tell you that here. But what I want to say to you, and I'm not saying, yeah, Oshoronga is the best film. Ah, you're going to like it. I don't want to say all that to you. But if you are truly my fan and you are a fan of good work, please just watch Oshoronga. And please tell a friend to tell a friend to tell a friend to tell a friend to tell a friend about it. Tell people about it, please. This is my own film. Okay, I think àkọ́kọ́ tí fíìmù mi ò lọ sí streaming platform ni o. Tẹ́ ẹ̀ bá ti stream ẹ̀. Though ẹ̀wọ̀n kí tẹ́ ẹ̀ bá lọ sí streaming platform yẹn, àtàwọn tó ní ibẹ̀ yẹn, ẹ̀ máa ti dúnàdúrà, ẹ̀ máa ti ṣe everything. Yes, àti dúnàdúrà, àti sọ̀rọ̀ owó. Ṣùgbọ́n ṣé rí kẹ́ ẹ stream ẹ̀ lọ́dà tí ó help mi fún subsequent one o. Ẹ̀yin fans, ẹ yé béèrè lọ́wọ́ mi pé do cinema film this. I've done one. Though you know the film has been, I think I shot around 2022. It came to the cinema 2023 thereabout. And ẹ wo gba ẹ wo àtìgbà ẹ wo gba tí mo ṣe ṣe tó ṣe fẹ́ release it. Please just watch this film for me, okay? I love you very much. Let's see Oshoronga together. Oshoronga. Oṣó tó ń bẹ nílẹ̀ yìí o, ẹ dákun ẹ ṣàánú mi o. Àjẹ́ tó ń bẹ nílẹ̀ yìí, ẹ dákun ẹ ṣàánú mi ológídí bá wọlé whatever, whatever, whatever. Ẹni tí mo ṣẹ̀ṣẹ̀ fi kéwú tẹ́lẹ̀ mo fi ń ṣe tọ̀ gbogbo ẹ̀ náà, Ọlọ́run kó ṣàánú wa. Then mo fẹ́ padà sórí ẹ̀. Please love Nigeria. I'm begging you, love Nigeria. Aṣíwájú, love Nigeria. Ọmọlẹ́yìn, love Nigeria. Àwọn tó ń govern, love Nigeria. Àwọn tó ń govern náà, love Nigeria. Please, let's love this country. Nigeria is a beautiful place. I love you. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. God bless you.